Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Màmá o, yéyé o, yéyé o, Olúwa dá yèyé sí fún wa. Yéyé o, yéyé o, yéyé o, Olúwa dá yèyé sí fún wa.
Ta ló sọ
Ní bàbá ayi àní bàbá.
Ó yá, Àní bàbá tó tó gbójúlé.
Ayi àní bàbá.
Professor Banji Akíntóyè bàbá wa.
Ayi àní bàbá.
Àní bàbá tó tó fẹ̀yìntì.
Ayi àní bàbá.
Bàbá ni bàbá tiwa. Kò sí nǹkan kan tí ó ń gbé wa kiri, kò sí nǹkan kan èyí tí à ń wá. Ìyá wa, ìyá Jagun, rí gbòòsà fún màmá mi.
Gbòòsà, gbòòsà, gbòòsà.
Àwọn ni wọ́n ń kó wa kiri. Kò dẹ̀ sí ìdí kan tàbí ìdí kejì tí wọ́n fi ń kó wa kiri. Ìdí kan ṣo náà ló ní. Fúrọ̀ méjì, fùrọ̀ ẹyọ kan náà ni. Fùrọ̀ ẹyọ kan tó dẹ̀ ní náà ni pé a fẹ́ gba nǹkan ni. But ọ̀rọ̀ wa dùn lẹ́nu tiwa torí a ní àwọn bàbá tó tó bàbá ní iwájú. So bàbá, lórí nǹkan tá a fẹ́ gbà yẹn, ṣé nǹkan yìí ṣó ṣeé ṣe àbí kò ṣeé ṣe?
Ó ṣeé ṣe.
Ìdí tá a fi wá sọ́dọ̀ yìí nìyẹn.
Ọlọ́run ti fọwọ́ sí i mìíràn. Because nígbà tó bá túká, àwọn yòókù ní mọ̀ nǹkan tó máa ṣe. Ṣé wọn mọ̀ ṣe máa kó láìpẹ́ wọn pọ̀? Àwa láti ready láti ṣèrànlọ́wọ́ fún wọn kọ́ mọ́ bá jìyà pẹ́ jù. Wọ́n má máa jìyà gan-an ni. But àwa ready, we have our own plan for prosperity immediately. So àwa Yorùbá ò selfish rárá. So we help others. Our own plan for prosperity is already made. Kò sí ẹni, kò sí bẹ̀rù. But in addition to that, nígbà tí Nàìjíríà bá túká, there will be many small nations tí ò ní mọ bọ́n ṣe máa ṣayé wọn, tí ò ní yé wọn rárá, tó jẹ́ pé ìyà jẹ àwọn èèyàn wọn á terrible. Àwa gbọ́dọ̀ ready láti help at that point. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun sọ. Ẹ a tún wá gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ àti nǹkan pé àwọn kan sọ pé à ẹ mo wà ní interview kan wọ́n sọ.
Àwọn ló máa ń kóra àwọn jọ pé àwọn wá restructuring. There is no restructuring. There is not possible any restructuring. Even if the restructuring is carried out, it doesn't change anything.
Bẹ́ẹ̀ ni sà.
It doesn't change anything. The restructuring, for instance, ò ní sọ pé káwọn Haúsá, àwọn Fúlàní jàre, káwọn Fúlàní má máa wọ́ wá láwọn máa gba pààyàn láti máa rí nǹkan àwọn obìnrin láti máa ṣe. Restructuring ò stop yẹn. Restructuring ò stop the basic reason for poverty in Nigeria. Nínú ìwé wa yẹn, ó dà.
Ẹ gbé padà.
The good news. Good news.
Ẹ bá rí iye owó tí àwọn èèyàn wá only the last chapter, chapter kéékèèké ni.
Ẹ jókòó mà.
Yes, sir.
Ọkùnrin lélẹ̀, poem lélẹ̀. Okay. Nigeria's president is paid a salary per month, no, not per year, per month, of 14.4 million naira.
14.4.
14.4 million naira every month. Is also, which is 8.76 million naira per month. Yeah. His vice president is paid 12.1 million naira plus the allowances. Now here are the allowances. The allowances are many. Constituency allowance, Personal assistant allowance, vehicle maintenance and fuel allowance, house maintenance allowance, domestic staff allowance, entertainment allowance, utility allowance, hardship allowance, annual leave allowance, wardrobe allowance, newspapers allowance, security allowance, and so on and so forth.
Ó dáa náà.
These allowances together usually amount to many But the president is paid 14.4 million. Ìgbà tó bá ro gbogbo allowance ẹ̀ pọ̀, ó lè tó bí 30 something million.
Bẹ́ẹ̀ni sà.
Ó jẹ́ about three or four times his. A study has shown has offers information about the wealth status of the five richest former Nigerian presidents and governors. The five richest. Of the five, the richest has an estimated worth of 8.4 billion US dollars.
Kábíyèsí.
He's a Dangote.
Ex-president.
Politician. Politicians. But Dangote will make a way in the politics. 8.4 billion US dollars. Politician. The second one has slightly over $5 billion. And the other three have 2 billion or more each. For many decades now, various international agencies have classified Nigeria as the most corrupt country in the world. The country that I belong to in our Ọlọ́run má jẹ́.
Bẹ́ẹ̀ni.
Most corrupt country in the world.
Yeah. So that is it. So we know àmọ́ ibi tá a dúró sí.
Bẹ́ẹ̀ni sà.
So àmọ́ ibi tá a ń lọ.
Bẹ́ẹ̀ni sà.
That's it. We Yorùbá know where we stand. A mọ̀ pé inú rọ̀fọ̀rọ̀fọ̀ la dúró sí. And we want to get out of it.
Bẹ́ẹ̀ni sà.
That's all.
Ẹ ṣé gan, bàbá.
That's our situation.
We are very grateful. So àwa ń wò pé ní ọ̀nà kan again wípé ṣé ǹjẹ́ ẹni pé kò sí ẹ tó tó yín níbí, ẹ̀yin dẹ̀ ti tẹ̀lé bàbá wa Awólọ́wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Is there any time tí Nàìjíríà tẹ̀ fi ní structure kankan on ground láti cater fún gbogbo ọmọ ìlú àti àwọn tí wọ́n kó pọ̀ mọ́ ìlú Nàìjíríà?
For about 10 years, 1952 to 1962. Ìgbà yẹn ni bàbá wa ṣe premier wa for about 6 or 7 years ní Western Region. Akíntọ́lá wa ṣe premier náà for about 4 years. Nàìjíríà a lè sọ pé ó ní structure gbà because àwọn regions yẹn ń compete. Western Region náà ló ń fa wọn tó ń fi compete. Western Region was going on bí ẹni tí tó jẹ́ pé wọ́n run race kan ní wípé à ń run race kan ní. We were doing everything first in Africa, first in Africa, first in Africa, the first free education in Africa.
Mo ní First Bank.
Anything. Yeah. So that is it. That's who we are. That is who we are. So àwọn ọmọ kéékèèké la jẹ́ ká yàrá la máa ń fọwọ́ sọ̀yà, we are first in Africa.
Giant.
So ó ní structure gbà yẹn. Àwọn yòókù ní discipline or capability láti ṣe nǹkan tá à ń ṣe. But ìtìjú ò jẹ́ kán lè sún sẹ́yìn. So wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé wa. Táwọn bá tẹ̀lé wa, á ṣòro fún wọn. Àwọn èèyàn wọn ò ní like wọn. But wọ́n lè achieve much.
Bless you, sir.
Thank you. Torí wọn ní the discipline and the capability and the cultural readiness. They didn't have the cultural readiness to do what we were doing. We nǹkan gbogbo nǹkan tá à ń lò wọ̀nyẹn, Awólọ́wọ̀ ń build here from the tradition and history of the Yoruba people. Because the basic philosophy is that government exists The welfare of the people. No more. There is no other reason for government láyé ju wípé a ní ìdè èèyàn, a ní ìdí group kan tá máa kójọ, tá ń pè ní ìjọba, tó máa máa welfare, tó máa máa provide for the welfare of the people of this area tá à ń pè ní country. That's the only reason for government. That's the Yorùbá philosophy.
Àtẹ́wọ́.
Tí àwọn ọba wa jókòó wọn, tí ọba wa bá jókòó sí ààfin ẹ̀ láràárọ̀, ojoojúmọ́ làwọn high chiefs ń lọ sáàfin láti lọ bá ọba. Ìpàdé tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ kì í ṣe ìpàdé pé mo fẹ́ lówó, mo ń wá kẹ́nẹ́ kan. Ìpàdé kí ìlú yìí ṣe máa dáa, kí ló ṣe máa dáa ju tàná lẹ́ni, kí ni tọ̀la máa ṣe dáa ju ti èní. Ẹ́n? Àwọn tó ń tajà lọ́jà, kí ni a ṣe, kí la máa ṣe, kí ni àwa ìjọba yìí lè ṣe tó jẹ́ pé wọ́n á máa jèrè, wọ́n á dẹ̀ máa gbọ́ àwọn onílẹ̀? Kí la máa ṣe? Ìjà ò gbúdọ̀ ṣẹlẹ̀ lórí nínú ọjà wa. Obìnrin wa kankan ò gbúdọ̀ máa bẹ̀rù láti lọ sọ́jà. So wọ́n máa rúbọ rúbọ, wọ́n máa lọ máa ṣètùtù ńláńlá. Iṣẹ́ lóko tí wọ́n ní fara pa kán gbé òkú kankan wálé lára wọn. Nǹkan tán mọ̀ ń gbà tí wọ́n, that's the welfare of the people. Kí ni a máa ṣe tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké, ọmọbìnrin tán ṣe marry tán ṣe, tó jẹ́ pé wọ́n á bímọ, wọ́n lóyún, wọ́n á bímọ, wọ́n sì bímọ dáadáa, wọ́n ní bí òkú ọmọ? Kí la máa ṣe tó jẹ́ pé population ìlú yìí, tó jẹ́ pé ìlú yìí á yadi? Ṣé mọ ìtumọ̀ yadi? Pé ìlú yìí tó bá nígbà tèmi, ọba tí mò ń jọba, ìlú yìí á yadi nígbà tèmi, tó jẹ́ pé àwọn èèyàn á sọ pé, "Ah, kábíyèsí, kábíyèsí," á wá fọwọ́ sí, wọ́n á wá lọ create another odi around the town. So that is who we are. That's our government. Àjàkálẹ̀ àrùn wá, àwọn ọmọdé ń ṣe kúrúkúrú, wọ́n ń kú, wọ́n ṣe kí ni, bo ni babaláwo náà wà Yorùbá land tá a lè lọ gbé wá? Ẹ́ wọ́n á dìde, wọ́n á fẹsẹ̀ rìn wá tí tẹ́ máa fi dọ̀dọ̀ bàbá yẹn, tẹ́ máa sọ fún pé jọ wá ràn wá lọ́wọ́ nílùú tiwa. Á dẹ̀ bá wọn lọ oògùn tán bá máa ṣe tán ṣe ẹ̀kíní yẹn á dẹ̀. So the government was always and the chief tán ńlá lọ yẹn, kì í ṣe pé anybody máa wá kówó kan fún pé àwárí kan kó sápò bẹ́ẹ̀. No, kò sówó. Huh? That's èrò yẹn ni Chief Awólọ́wọ̀ ń ṣe to modernize. Government is for the people, for the welfare of the people. No other reason. So ẹnìkan kan lè lọ bá Chief Awólọ́wọ̀ pé ẹ afẹ́ dọ́gbọ́n kan, afẹ́ ṣe business. Africa ló nírú culture yẹn. Therefore, wọn ò ní cultural base fún láti ṣe, wọn ò ní discipline láti ṣe. Awólọ́wọ̀ ní discipline púpọ̀. Ẹ ò lè lọ gbé kinní kankan lọ bá tó bá ti against nǹkan tó ń sọ lẹ́nu yẹn. Kí ló ṣe máa welfare of the people láàmà máa rò? Tó bá ti sọ tán tí ò increase the welfare of the people, kò ní sìn sí ẹ mọ́ nìyẹn. Because the only reason yẹn, bàbá wa Awólọ́wọ̀ sọ fún wa wípé the welfare of the people la ṣe ń fi iṣẹ́ wa sílẹ̀ tí wọ́n ń ṣèjọba. Ó ní nígbà tó ń ṣe bẹ̀rẹ̀, torí àwa Yorùbá fẹ́ràn àti máa bú ẹni tó bá ń ṣe dídà wa. Táwọn mìíràn bá kú òun tán bá ṣe wọ́n bí wọ́n á ronú sí pé wọ́n á fi iṣẹ́ wọn sílẹ̀. Òótọ́ Ọlọ́run ní kóun lọ sáàbù wọn, ṣùgbọ́n ìdọ̀tí pọ̀. Ṣùgbọ́n gbà tó bá wá da lẹ́, Ọlọ́run àwọn Ọlọ́run ló ti pé ṣé òun rántí prophet Jónà? Jónà náà Bíbélì náà, Ọlọ́run ní kó lọ síbi báyìí báyìí, kó lọ sọ kìnìún kan fún wọn bẹ́ẹ̀ tí Ọlọ́run lè lọ́bẹ̀ tó ta. Ó wá lọ́wọ́ ọkọ̀ ojú omi, ọkọ̀ Omi wá dànù, ẹja wá gbé mì.
Wọ́n á lọ gbé síbi tó lóhùn.
For 3 days ló fi wà nínú belly ẹja yẹn. Ẹja yẹn wá lọ pọ̀ síbi tó Ọlọ́run ní kó lọ yẹn gan-an. Iṣẹ́ tó Ọlọ́run ní kó jẹ́ yẹn, ó ṣẹ̀ wá lọ jẹ́. Ó kàn fìyà jẹra ẹ̀ for nothing.
For 40 days.
For 3 days in the
40 days.
3 days,
3 days in the belly of the fish. So Chief Awolowo á ní, "Ah, I don't know what 3 days in the belly will translate to today. Punishment yẹn nìyẹn, but what will it translate to today? Kí lọ́lọ́run máa fi sí
Ẹja nígbà yẹn, kí ló kọ́ lè ní ìsìn ní ẹ̀gbọ́n ní ẹ̀ máa wá.
Ẹgbà àtijọ́ náà nìyẹn. Nígbà tí wà kí ni three di politics dolówó, à ń kówó jẹ, àṣekínní kan. Ìyẹn ò kì í ṣàṣà Yorùbá o. Láti pilẹ̀ṣẹ̀ ayé nìyẹn. Ìyẹn ò kì í ṣàṣà Yorùbá. Kò sí Yorùbá chief tó ti di pé òun ṣe chief dolówó. Kò possible in the history of the Yorùbá people. Láti bẹ̀rẹ̀ láti ti dá powerful institution kan sílẹ̀ tó jẹ́ pé ó ń control behaviour of rulers, tó jẹ́ pé ó lè ṣe nìyí, ó lè dán wò, ó lè dán wò. Ẹni tó yọ sókè díẹ̀ nílùú náà tó máa pè ẹ́, tó máa swear in. Yeah. Tó bá swear in sí ògbóni, tó bá happen wípé complain wá wá later, tó bá happen wípé wọ́n wá complain, pé complain wá, wọ́n wá set up panel ní ìlédì tó máa try ẹ̀. Ọmọ ìyá ẹ lè wà lára àwọn bíi méjì mẹ́ta tó ní kó try ẹ̀ yẹn. It doesn't matter. O ò lè purọ́ wájú wọn, àwọn náà ò lè favour ẹ. Tó bá lẹ́ni tí ò like ẹ lára wọn, kò sí nǹkan tó lè ṣe. Ẹ wá rí wípé, ó wá rí pé, "Ah, ọmọbìnrin yẹn kú tọrọ ó wù ú." Ó wá fọgbọ́n, ó wá lo ọgbọ́n agbára láti gba ọmọ yẹn lọ́wọ́ ọkọ ẹ̀. Tí ọkọ yẹn bá pariwo lọ, tí wọ́n bá try ẹ̀ nílédìí pé ṣé òótọ́ ni, tí wọ́n bá rí i pé òótọ́ ni, táwọn tó try ẹ̀, tí wọ́n bá ti gbọ́ ẹ, tí wọ́n dìde, tí wọ́n gbọ́n aṣọ wọn mú, torí bàbá náà ń pè àwọn bàbá ẹ̀, má bàa má ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ fún ẹ pé guilty ni bàbá ẹ̀, bá má ṣe bẹ́ẹ̀. Ọmọ nǹkan tó máa ṣe o. That is your judgment and that's tó bá di lọ́la, kò sẹ́ni kankan tó máa fi yan yọ ẹ́ o. Tó bá di lọ́la, wọ́n á wá fún ẹ ní àwọn ògbóni, á wá fún ẹ ní burial tó yẹ.
Last respect.
Ṣọkùnrin.
Ẹ́? Báwa ti ń ṣe nìyẹn, báwa Yorùbá ti ń ṣe nìyẹn. Nǹkan ló jẹ́ nǹkan tó jẹ́ káyé wa gún nìyẹn, tá a fi yàtọ̀ sí gbogbo ẹlẹ́yà dúdú pátápátá all over Africa, tá a fi gbé ìlú ńláńlá, ìlú ńláńlá, a ti ní ìlú ńláńlá, ó ti pẹ́ táwọn yòókù sì wà anyhow. So àwa Yorùbá, ọ̀rọ̀ wa back to our roots. Gbogbo nǹkan tó wà nínú fún ìgbé wa, going back to our roots ló ń jẹ́ bẹ́ẹ̀.
Good news. Ìròyìn ayọ̀.
We are going back to our roots. Àbá kì í ṣe pé a fẹ́ bá ẹnìkan kan jà, a ò bá jọba Nàìjíríà jà, a bínú sí Buhari, a bínú sí anybody. Ṣùgbọ́n àwa Yorùbá aláǹpadà lọ lé.
Lọlé wa, bẹ́ẹ̀ ni.
Kò jù bẹ́ẹ̀.
Padà lọlé wa ni.
That's all. That's all we are, that's what we are doing. We are not fighting anybody. We have no animosity towards the government or the people of Nigeria and so on. No, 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 no. Tọ́lọ́run bá lọ tán, ìrànlọ́wọ́ tó bá wà lọ́wọ́ wa, a máa máa ṣe fáwọn yòókù.
Bẹ́ẹ̀ni sà.
Ah, so bó ṣe jẹ́ nìyẹn. We are a different kind of people. And àṣà ẹgbẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta mọ́ wọn ogun Russia lọ attack Ukraine, Kéèké nìkan Amẹ́ríkà.
No, àwọn òyìnbó yẹn tí wọ́n ń ṣe àwọn war machines oríṣiríṣi, war equipment, tí ò bá sí war, báwo ni fẹ́ ta àwọn nǹkan tí They make money from the war.
Wọ́n wá lọ máa ṣe wọ́n Instrument oríṣiríṣi, wọ́n gbé táǹkì mìíràn báyìí wá wò títí tí. Ṣé pé láti pààyàn náà ṣe kìíní fún? Ṣé pé ẹ fẹ́ pààyàn lásán lẹ́sẹ̀ nǹkan tó tẹ́lẹ̀ yìí fún? Àwa Yorùbá ayé ayé ìpadà.
Lágbára Ọlọ́run náà fún wa ṣe sọ́yìn.
Torí pé so that is it. We are a different kind of people. We are a different kind of people. Bó ṣe jẹ́ nìyẹn ẹ̀ o lè wá bẹ̀rẹ̀ question ẹ̀ mọ́mi wa.
Ẹ ṣe sà. Orúkọ mi ni Comrade Fáfiolú Fúnmiláyọ̀.
Fúnmiláyọ̀.
Bẹ́ẹ̀ ni sà, láti aṣojú ẹgbẹ́ àpapọ̀ ọmọ Yorùbá. Tá a gbà fún, tá à ń tẹ̀lé, a dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí ilẹ̀ wọn kó ṣojú ẹ̀mí yín, kó ṣojú ẹ̀mí gbogbo wa. It's a big congratulations to you, sir. So on behalf of aṣojú ẹgbẹ́ àpapọ̀ Yorùbá, we are saying congratulations.
Thank you. Thank you.
So this is my question, sir, because ó dàbí pé ìjẹta náà lọ ṣe release bàbá wa fún wa tí gbogbo wa fi rí pé wọ́n ti lọ sí Germany, tí inú wa dẹ̀ dùn, àjẹ́ tó ti
Yeah. So, mi ò sọ pé Tinubu is our president in Nigeria.
Tinubu has sir.
Tó bá sọ wípé òun ò fẹ́ kán release ẹ̀, àwọn á sì tún delay ìtọ́kọ̀ sígbà náà ní release ẹ̀.
Wọ́n ní Tinubu has released CSI with an agreement that he will not do the Yoruba Nation agitation anymore until Tinubu finishes his term. Otherwise, he will be killed. For his release is that Tinubu wants him to be reserved for war. If he is impeached, he is now 100% for Tinubu. I will be on his payroll.
Wọ́n speculate.
Speculation.
Propaganda.
Speculation.
Speculation.
So gbogbo wọn yẹn kò sóòótọ́ ń bẹ̀.
Good.
Yeah. Wọ́n release Sunday, Sunday ti gbé ọtí lọ ní 11 p.m. Nígbà tó di láàárọ̀ 6 a.m. mo fóònù ọ̀gbẹ́ni yẹn ṣe an official of this government. Mo ní ẹ mo dúpẹ́ o, gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Oòduà dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó ṣèlérí fún you deserve it.
Ó sọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀,
Ó ní bàbá, you deserve it.
Bẹ́ẹ̀ni. Ní má jà lọ sọ nígbà tí mo bá.
So Ọlọ́run ló liberate Sunday.
Sunday.
Èmi ò lè sọ pé èmi bàbá ẹ̀ mo ṣe. Lóòótọ́, èmi bàbá ẹ̀ mo ṣe wàhálà.
Sunday Igboho ó sì dúró gẹ́gẹ́ bí akọni Oòduà fún gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ kí n sọ story kan fún yín. Wọ́n rẹ̀ very high government official, Fúlàní man. Ó wá bá Sunday nígbà tó ṣe ẹ̀tẹ̀ ẹ̀sùn wà nínú ọgbà ẹ̀wọ̀n ni. Ó yìí wà láhàlẹ̀ ẹ̀yẹ àmọ́ ọgbà ẹ̀wọ̀n ni. Ẹ̀ wá dé tí Sunday, ibi tí Sunday wà ó jìnnà sí nínú ọgbà yẹn pọ̀. But ibi tí wọ́n ti máa ń mú wá kó wá pàdé èèyàn, ó wà lẹ́bàá títì. Wá lọ mú Sunday wá. Ó wá kiri, ó wá introduce ara ẹ̀ pé òun lẹ́nu báyìí báyìí.
Báyìí báyìí báyìí.
Ìjọba ló ní kóun wá báyìí. And this is a mission of peace. Pé wọ́n ti kọ ìwé tó wọ́n fún mi ní àṣẹ pé kí n máa lọ gbé jet kí n fi gbé ẹ wá sí Àbújá. And wọ́n dẹ̀ receive ẹ dáadáa bẹ́ẹ̀ like a hero, wọ́n á tọ́jú ẹ dáadáa, wọ́n dẹ̀ fún ẹ lówó.
Tó bá fẹ́. Bá fẹ́.
Nǹkan kí nǹkan tó bá fẹ́ sọ. Sunday wá ní, ó ṣe bàbá mi, ṣé òun wo ẹ̀kẹ́ mi?
Bẹ́ẹ̀ni, ẹ̀kẹ́ mi tó ti ọmọ Yorùbá tàtà ní mí.
Yorùbá gidi lè ní kí n sọnù gbé sínú nínú dust kí Fúlàní nation tiẹ̀ kán bá lè wá rìn lórí wa nínú dust yẹn. Nǹkan tẹ bá fún mi lówó kí n ready láti pé ọpẹ́ ẹgbẹ́ Yorùbá Nation gbé jùlẹ̀, ẹ jẹ́ káwọn Fúlàní wa máa ṣe nǹkan tó wù wọ́n lórí ẹ̀.
Wọ́n ta àwọn èèyàn fún ẹ.
Wo alàgbà.
Máa béèrè irú yẹn lọ́wọ́ ọ̀dà Ọlọ́run kejì. Ìyẹn ní èèyàn ní mí. Should you be asking me such a thing? Pé kèmí gbé nation tèmi sọnù, kí n gbèjù sínú rọ̀fọ̀, kí nation tiẹ̀ bá lè Máa tẹ̀ mọ́lẹ̀.
A máa tẹ̀ mọ́lẹ̀.
That's what you are saying. Ṣé ó dáa bẹ́ẹ̀ pé kó wá máa propose irú yẹn sí èmi? Ọ̀gbẹ́ni yẹn ò lè dáhùn. Ó kàn wò ó títí títí, ó rọra kó ìwé ò jáde, kò tiẹ̀ dẹ̀ sọ ó dàbọ̀, kò lè sọ ó dàbọ̀ mọ́.
Wọ́n ní kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Ìbọn òun dẹ̀ mọ̀ pé ẹ̀yin general ẹ̀ kìí rìn kẹ́ má mú ìbọn dání. So ìbọn wà lápò ẹ̀, ó lè mú ìbọn. Ta Yorùbá nation tó fún ẹ pé ẹ fẹ́ fóun lówó, irú owó wo lẹ fẹ́ fóun?
Ìgbòho.
Òòṣà, òòṣà, òòṣà.
Àwọn ọmọ yìí àtẹ̀tà.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn ní ẹ́ bàbá tán báyìí wà ní ìlísẹ̀ lọ́dún 5 6 nǹkan mọ̀ ní màá jókòó tì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Because he deserves it.
Bẹ́ẹ̀ ni sà.
Àtẹ́wọ́, àtẹ́wọ́.
Ṣé tẹ̀lé kiri ni? Nǹkan tẹ́mi ṣe dúró sí gangan ni.
Deserve it.
Wọ́n ní bàbá ẹ lérí, irú lérí wo nìyẹn? Tó bá hápù pé wọ́n release ẹ lọ́dún 5 6 nǹkan mọ̀ ní màá jókòó tì lọ́dún 5 6.
Strong one.
Yeah.
Strong man.
Bẹ́ẹ̀ ni o. Èmi gbà wípé Ọlọ́run wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé Ọlọ́run máa rí ẹ̀yìn láti ẹ Ó ti máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ níwájú.
Bẹ́ẹ̀ni. Knows the end from the beginning.
If he knows the end from the beginning.
Yes.
Ọlọ́run ti rí pé time kan bọ̀ tá a máa need somebody like Sunday. Ló ṣe wá provide at this time.
Àmín.
Ló ṣe wá provide at this time. Irọ́, kò sẹ́ni tó lè pa.
Agbára Ọlọ́run.
Kò possible.
Agbára Ọlọ́run.
Ọlọ́run tó ní fún wa as a gift, á preserve it.
Amen.
Until we have our country.
Amen.
That's it. That is it.
Ẹ ṣeun daddy, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣé.
So lágbára Ọlọ́run, àmàrí yín bá ẹ̀mí á gùn gùngùn fún wa, gbogbo àdáwọlé yẹn máa ròyìn ṣe ẹ bá ṣe ń lu àmàrò fún yín. Lórí àwọn ọmọ pé lórí ọmọ wa àti everything, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tún bá wa ṣe programs tó yẹ pé kó máa protect àwọn warriors wa.
Program for the youth. Ó wà.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá wa. Ẹ ṣe nǹkan sà. We are very
Bàbá mi, question tèmi, ìgbà tá à ń ṣe meeting lánàá, bóyá bishop, ìrántí orúkọ wọn mọ́, wọ́n sọ̀rọ̀ nípa Olókun. Ó ní ajé Olókun ní UK, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ilé ajé ni. Ilé ajé ní UK.
Ilé ajé.
Ọ̀ṣun ló ti lọ gbé ńgbà yẹn tipẹ́tipẹ́.
Ó ní ká ṣe bá ṣe máa lọ gbé, bá ṣe máa sí Nàìjíríà.
Nǹkan tá a máa gbà padà. Nǹkan tá a máa gbà padà ó pọ̀.
Yes sir, yes sir.
Ara ẹ̀ nìyẹn.
Yes sir.
Nǹkan tá a máa gbà padà.
Yes sir, yes sir.
Ọ̀wọ̀.
Yes sir.
Nǹkan tá àwa Yorùbá tí ayé tí àwọn òyìnbó jẹ wá tá a máa gbà padà lọ́wọ́ wọn ó pọ̀.
Yes sir.
Ilé ajé, ilé Olódùmarè.
Ọlọ́run gbà padà fún wa.
Àmín.
Ọlọ́run á dẹ̀ dẹ́mi yín sí dìgbà náà. Ọlọ́run ó dẹ́mi yín sí dìgbà náà lọ. Tí gbogbo wa jọ máa fojú rí báyìí pé à bàbá wa Akíntóyè ló ṣe lè fún wa. Ó dẹ̀ sì máa rí nìyẹn lágbára Ọlọ́run.
Àti bá yẹn òṣòro rárá. United Nations pass resolution pé people like us a ní right láti gbà nǹkan tiwa padà.
Àtẹ́wọ́.
But Nigeria ò ní interest. Kí
Wọn ò ní interest. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwa Yorùbá, àwa la ní Bẹ́ẹ̀ ni sà, àdè máa gbà nǹkan wa.
interest, bẹ́ẹ̀ That's it.
Yes. Agbára Ọlọ́run.
So ẹ ṣeun gan, a dúpẹ́ ní orúkọ gbogbo ilẹ̀ Yorùbá àti ní orúkọ gbogbo àwọn oríṣiríṣi ẹgbẹ́ nínú ilẹ̀ Yorùbá tí wọ́n wà highly represented here. So a ti fẹ́ máa lọ sí ìlú ibi tí a ti wá ní orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, nítorí àwa gbàgbé pé a ò sí nínú Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Yorùbá, ibẹ̀ làwa ń gbé, ibẹ̀ la wà. So a ti fẹ́ máa padà sí orílẹ̀-èdè Yorùbá báyìí.
Ní orúkọ gbogbo wọn pátá lápapọ̀, àti president àti councils Ìgè Àdùbí, A dúpẹ́ lọ́wọ́ yín.
Mo dúpẹ́.
A dúpẹ́ pé ẹ kú àdúró tì wá.
Ẹ ṣé. Mo dúpẹ́.
Ọlọ́run ò ní gbà wá lọ́wọ́ yín.
Àmín.
Ọlọ́run ò ní já ẹ náà gbà lọ́wọ́ wa lójijì.
Àmín, àmín.
Ẹ máa gbogbo lẹ́mìí. Ẹ pé mo ń ṣàdúrà kan fún yín, mo ní bàbá akékaka Àgbẹ̀kọ̀yà, mo ní 120 ní bàbá lò láyé o. Mo ní lágbára Ọlọ́run, lágbára ẹ náà máa lò tó yẹ, máa lò jù bẹ́ẹ̀ lọ. Ẹ nílò náà àìsàn o, ẹ nílò náà rẹ̀ lágbára Ọlọ́run. Atẹ́gùn burúkú ò ní fẹ́ lù yìí. Gbogbo àwọn tó ń sọ̀tọ́kùtọ̀, tó ń ṣépè yẹn, back to sender onímọ̀ máa fi gbé lágbára Ọlọ́run. Ó ṣe máa rí nìyẹn. Ẹ pẹ́ fún wa sà. Yes, sir.
Ẹ ṣé gan.
Thank you.
Èmi náà jíṣẹ́ Reverend Balógun, wọ́n ní anytime tí bá rí tuntun, Reverend Balógun ní Apara Ogun.
Oh, okay. Ẹ bá mi kí wọn. Ẹni mo kí wọn o. All right. Ẹni mo kí wọn.
Àwa náà lórúkọ gbogbo àwa ọ̀dọ́ tí a wà ní gbogbo orílẹ̀-èdè Yorùbá pátápátá, àwa náà kì í sà o, wípé ẹ̀ẹ́gùn lẹ́mìí o. Bẹ́ẹ̀ kẹ́ ní lórúkọ ẹgbẹ́ obìnrin tuntun ajìjàǹgbara tí Princess Bọ́lá, bẹ́ẹ̀ ni táwọn náà fi jẹ́ olùṣàkóso, àwọn náà ní ká máa kí yín. So wẹ́ẹ́ jẹ́ nìyẹn sà. Ok.